People, good evening and welcome to the world of Trade by Barter. This story is a bold reflection of identity, culture, and what happens when pride meets tradition. It's a story that has amazing cast in it. We're talking the likes of Kiki, Mr. Macaroni, Bolaji Ogunmola, and it is directed by the talented Biodun Stephen. Well, my name is Just Goody, and I cannot wait to uncover what exactly was traded. This is a movie blog. I have here with me Mr. Niyi Johnson. Hello, how are you feeling tonight?
Feeling very awesome, very, very great. Feeling wonderful.
You look sharp. I don't know what your aim is, but you look very, very sharp.
Dull. I've never looked dull. I'm always ah. So why me?
Ah, ah, ọmọ tí ó wẹ̀ tó ń dán.
Ọkọ mo máa ń wẹ̀ irọ́ mi ṣọ́ọ̀bù.
That's good. But who are you here to support tonight?
The producer, the cast, the director, everybody.
Start with?
They're all my friends. I'm friends to a whole lot of people. They're all my friends. I'm here to experience theater in another form. With the combination of these crazy heads, I know I'm going to be blown away.
Have you seen the trailer of the movie?
Yeah, I have.
Okay, so if you had the opportunity to trade something in this time, what would that be, or what would the experience be for you?
Ah, trade something in this time. Ah, maybe I'll trade social media banter.
Why?
Bullies now, make them go now. I would rather take the thing and give us palm wine. In all honesty, so the world has been fun already, but those people, they make it somehow sometimes.
That's serious. That is very good.
Yeah.
But do you think that the youth of nowadays have lost their cultural value or that they've lost their
A lot, a lot, a lot, a lot. That's why you go for African events and people, I mean, choking themselves with tuxedos, wanting from our dressing, from our etiquette. You hardly can see people respect elders anymore. When we're coming on, we enter a bus, you see an elderly person, you stand up for them. Now, woman, no, we lost a lot of cultural value, a lot, a lot. And I don't know how to revive that.
God will give us the strength. Now, if I give you 1 sec, let's say 5 seconds to sell this movie to your fans, how would you do that?
Ẹ̀yin tèmi ní lóko, ẹ bá wa wo Trade by Barter, ó máa jáde 17th of April ní sinimá. Ẹ lọ wò ó, ẹ gbádùn ẹ. Fúnmi Bank Anthony ló ṣe é, Abiodun Stephen ló direct ẹ. Láyọ̀.
Liar. With me here is the amazing lead actor in this story. Our energy was on fire. Our lines were dropping hard. Please join me to welcome Sholape Ogundimu. Hello, how are you doing, ma'am?
Mo wà okay. How do you are?
I do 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 fine. What happened to your accent?
I've got holiday.
You go holiday,
Oh, holiday.
My God, I saw the trailer and I was thrilled. I mean, how was the switch for you from being the American girlie to being the local girl?
Well, it's actually something that I have been practicing for a very long time. I use it to have fun, to talk to people. I go to the market sometimes. I behave as if I'm like the most razzest person on earth. And then in the minutes after, I could be like someone that has, you know, Never used a toilet before.
You're back. A quick switch. Well, that must have been very, very funny to them.
Yeah. It was quite interesting, actually. I absolutely love. I do different accents, so it's not just yes.
Give us one.
What exactly do you want me to talk about?
Oh, that's India, my sister.
Totally, you know it. Huh?
I do. I know it. Wow, that is so good. So for this movie, what year was this movie shot?
I think it was like 2 years ago, I think.
2 years.
Yeah, I think so.
Because
A year and a half or 2 years ago.
I was looking at the casting and I'm like, come on, this is like a perfect throwback, like a premium throwback. But what would you say had changed in you or your acting career from then till now?
From then till now, I've done a few things. I was at Asoebi Diaries.
Ooh.
Yes, I was.
That was a good one.
Yes, it was really, really good. And since then, I've been taking it really slow. I'm actually a photographer, professional. I have a studio, the whole nine yards, everything.
An entrepreneurial. Wow, that's good.
Yes.
That's good.
So since then, I've been looking forward to this movie, to be honest, because like, for me, it just felt like, okay, this is my chance for people to actually see what I'm capable of doing, and hopefully, this is the start of something very beautiful.
Something very amazing to be factual, because I mean, I'm really excited for it, even though it looks weird, but I'm like, okay, like I really want to experience this woman, and it's nice meeting you here. But overall, yeah, if you were to narrate your experience in this on set, with the director, the producer, and all the amazing cast that are in this story, what would you say the feeling was for you?
Surreal. Yeah, it was Because it gave me a chance to be myself, but it was still acting.
Interesting.
The scripting, the directing, everything just felt so surreal, and it was one experience that I will never, ever, ever, ever forget in my lifetime because everyone was so professional. Everything was properly arranged. It was 100. That was why it felt surreal. It felt like, nah, I must be dreaming right now.
Oh my God, that's so beautiful. Anyway, it was so nice meeting you one on one, and I cannot wait to experience you on screen.
I know me, I want to see myself.
Okay, now have an amazing one.
Thank you so much.
And what is a story without the director? So yes, join me as I present to you Madam Biodun Stephen. She's one of the most talented director. She's a producer, she's a writer, and also she's also an actor by night already.
By night.
By night. How are you feeling, ma'am?
Very excited. Trade by Barter is a long time coming. Before we even went to shoot, we've been talking about it for about 2 years before I eventually got to shoot. So I'm very super excited for Funmi Bank-Anthony. This was like a big deal for her, and I'm so happy to be instrumental in making that happen.
And that is very good. That's very good. So there's something I want to ask. Although the movie, watching the trailer, I see that it carries a very loud noise, a very loud language. I can feel the essence of it. But if the movie did not have a sound, why do you think that would still be the loudest thing that would be speaking for the film?
The performances. I think that all the actors, they gave 110. So even if you mute it, to be honest, when you're watching the mute, you'll be looking for, but we look for remotes to increase the volume because you feel like, oh my God, I'm missing out on something. The performances, oh, Kiki, Solape, everybody did so well. We're very excited for them.
Yeah, that's very good. I saw that I mean, it has an amazing ensemble of cast. There's Mr. Maroney too.
Yes.
There's Bolaji Ogunmola. And speaking of Bolaji Ogunmola, this movie, I think it was shot in 2024, right?
Yes.
And the throwback is really insane.
Yes.
I saw Bolaji and I'm like, what is happening here?
Well, I think it was also because of the role Bolaji played in the film. So it was not even about 2024 is just 2 years ago. So, but it was a role that she played. She played a village girl. You know. Yes.
That is good. Now, there's something else. I think right now the industry is kind of tilting to something serious, something epic. What makes you think that this is the right time to bring a comedic film that has a touch of spirituality into it?
Well, we all cannot sleep and face the same way.
Truly?
So I think that while some people enjoy epic, we also must cater to people who also enjoy comedy. I think that film is film, regardless of the vehicle. Once you have a solid story, that story can be conveyed through epic or through action or through drama. We wanted to tell a powerful story, but convey it with comedy. Yeah.
That is very good. Now, finally, I know that you're somebody with a very, very strong energy.
Yes.
I mean, I can tell in your voice and in your attitude. But if you had to relive a day on set, let's say fun day to make it light, what day would that be?
On the set of Trade by Barter.
Yes.
Oh, you will see it in the film where Kiki, it was her last day, and she had to do a dance performance.
Madu.
Yo, it was really nice. You will see it on the screen.
Okay.
That was, we were rolling on the floor.
Oh my God.
Yes.
Well, we can't wait to experience it. And thank you for always serving us good movies.
Oh, You too.
Have an amazing one. You're welcome. Thank you, ma. I mean, it doesn't even make sense.
Àwọn lọ́wọ́ pé media nǹkan kan máa.
You know.
Well, somebody that was shouting, producer is come, producer is come. What? Hey, they should tell them to tell these people to excuse themselves.
Kí kámẹ́rà tiẹ̀ mú kámẹ́rà lè kọ́kọ́ jẹ́.
Wọ́n ju wá sí wa o.
You guys don't hear English and Yoruba.
Àpẹẹrẹ, ibẹ̀ ló ti máa mú content yẹn.
Nígbà tó ń yẹ English ẹ̀ tún kan lẹ́nu.
Rashidi ṣobórí. Ok, wo wo àánú ẹ̀ kàn ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn làánú ẹ̀ fi ń ṣe.
They tell them that say make dem dey wash o, they no go gbèsè.
Torí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn gbé. Ta ló ní fóònù sọnù yẹn náà? Ọmọ boyfriend ẹ náà ni. Tó fi oh bàbá yìí ti gun mi báyìí wàláì. Ta lẹ́yìn? Ó dà pọ̀ tí mo ṣe. Have here with me, the producer of this amazing story. We're so delighted to meet you tonight. How are you feeling?
I'm very happy. I'm very excited.
Yeah, I can see that. So this story sits between comedy and spiritual value. Why the choice of such combination?
I was just looking at something that is quite different from what is happening, and Trade by Barter came to my mind like 2 years ago. It was shot 2 years ago, But now it's here. Shooting it 2 years ago doesn't mean that it doesn't still relate to what is happening today. So Trade by Barter is evergreen.
That is very good. But currently, we are in that epic era where people have serious movies, epic stories. Do you think that it has like a strong background, like a strong stance amidst the stories already out there?
Yeah, absolutely. Because Trade by Barter talks about culture, it talks about tradition, it talks about going back to your roots, it talks about living abroad, coming back, trying to blend. It also talks about people living here and wanting to be like people abroad. It talks about our means, it talks about our religion, it talks about our belief. You know what I mean?
That's very good. Finally, if you had the choice to trade something tonight, what would that be?
If I have a choice to trade something tonight, it's to have a billion views on Trade by Barter.
Okay. So a billion views, here we come. Have an amazing one, ma.
Thank
you. Thank you very much.
Ladies and gentlemen, someone who is impressed by what we just watched just gave the producer 5 million naira. When you do good, you are going to see the reward immediately. We are expecting more. If you cannot go to the cinema every weekend, you can buy tickets for people. Buy as much as you can. Ladies and gentlemen, to wrap up tonight, let's give it up for the director one more time. Round of applause for Abiodun Stephen. Let's meet outside. Let's party down. Let's dance the mama call. God bless you. Let's enjoy the rest of the evening outside. Thank you.
Ọmọ bàbá ní wọn. Bá mi tọ́jú ọ̀nà rẹ̀ wò. Ọ̀gá bí wọ́n ń ṣe tí fún mi. Bàbá tó ń tẹ́lẹ̀. Producer ṣé pẹ́pẹ́ta. Àwọn ọ̀rọ̀ wọ̀ lóríṣiríṣi ló ń bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀. Many, many, many people say. Ẹ̀dá lọ́lọ́ ní sọ́ọ́ ṣó. Owó ojú ní bèbí. Wọ́n ní kò sáfìjà yìí. Sọ fún gbogbo ẹni tí wọ́n ṣe fẹ̀sùn. Ẹ̀jẹ̀ ní gbọ́ngàn wé wẹ́sì. Wẹ́sẹ̀ owó ìyá. Èèyàn tèmi fún mi bàtà tóbi. Owó ìyá tí mo bá kọ́ rí, òun kọ́ jáde sí ma tán. Bẹ́ẹ̀ àkọ́kọ́ lọ́dà ṣe pé. Èèyàn ti fún mi. Wẹ́sẹ̀ owó ìyá. Ẹ̀jẹ̀ tèmi wé bẹ́ẹ̀ gbọ́ngbọ́ngbọ́ngbọ́n. Mo máa ti lẹ́nu níbẹ̀ tipẹ́tipẹ́. Mo bá mi tọ́jú ẹ̀. Ìyá ya lọ́rẹ́bù mi sà. Ó ṣe tọdún láti Adékọ́lá. Ó lẹ́nu níbẹ̀ gbọ́ngàn. Wọ́n ní báwọn yóò pàbò sí. Ayé wa dà. Mi ò lẹ́sùn sí tó bẹ́ẹ̀ yẹn. Kò máa sáyè. Iṣẹ́ mi ní priority mi. Kò máa sí bá. Kò sí lẹ́nu ẹjọ́ wọn kò àyè wá dá. Wọ́n ní báwọn tó bá bọ̀ sí. Owó ìyá yìí wá dà. Mi ò lẹ́sùn sí tó bẹ́ẹ̀ yẹn. Kò máa sáyè. Iṣẹ́ mi ní priority mi. Kò máa sí bá. Kò sí bá ẹjọ́ wọn kò àyè wá dà. Tó bá ti jòkó bí méjì mẹ́ta ọ̀rọ̀ lọ́rùn. Kọ́lọ́ yìí Adéjọ́bí àti mímọ́. Òun lọ́ máa ma sọ mo fẹ́ kó mọ̀ pé òṣì ló ń ṣe. Àmọ̀yé ayé lọ́kùn ti bàjẹ́, wọ́n dẹ̀ tún stop fún mi. Àmọ̀yé ẹbí lọ́kùn ti Ṣẹ́kù wá tún fọ́mọ bèrè àtòkù. Wọ́n ní bá ló pamọ́ sí. Ṣé bàbá tà á yá? Kí ló bá ṣe ti tó bẹ́ẹ̀ kó má sáyé. Iṣẹ́ mi ní priority mi, kó má sí bẹ́ẹ̀. Òtítọ́ ẹjọ́ ẹlẹ́gbọ̀n àyè wáyọ̀. Ẹni tí olóko tẹ́lẹ̀ tó kó lápò, ọ̀rọ̀ lọ́rọ̀ ló lè sọ, ìbàjẹ́ èèyàn ló lè ṣe. Kúmi lóní. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n ní. Ọ̀rọ̀ wa náà ló bá tí wọ́n bá. Fúnmi bẹ́bí gbé jáde, bàbá ló wí. Bàbá tóbi ti gbé jáde, ṣé bàbá ló sọ? Pàṣípàrọ̀. Ṣé bàbá tà? Ọlánìyàn bá ẹ dúpẹ́, ọ̀gá dúpẹ́ ẹ dúpẹ́, ọ̀nà rẹ̀ ló bí ẹsẹ̀. Báyọ̀ tó ní ló ti gbé jáde, ẹgbẹ́ ló ti jáde sẹ́. Ṣé bàbá tà ló bá? Ṣé bàbá tà? Ṣé bàbá tà? Pàṣípàrọ̀. Ṣé bàbá tà? O lè mú gèlè wá kí báṣọ wá. Ṣé bàbá tà? O lè mú mọ́tò wá kí múlé wá. Ṣé bàbá tà? Fúnmi bẹ́bí ló gbé jáde. Ṣé bàbá tà? Bàbá lórí kò jẹ́ pé. Ṣé bàbá tà? Ó ti jáde sí kòkò sí. Ṣé bàbá tà? Àwọn òṣèré ní rẹpẹtẹ. Ṣé bàbá tà? Wàsílà tó bẹ̀rẹ̀. Ṣé bàbá tà? Ṣé bàbá tó dúró? Ṣé bàbá tà? My darling sister. Ṣé bàbá tà? Mr. Macaroni. Ṣé bàbá tà? Bisola, gbogbo wọn lọ́pọ̀ sílẹ̀ lọ́pọ̀ àti kíkì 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 àti kíkì kíkì kíkì. Ṣọlá pé Ṣọlá pé Ṣọlá pé ló bẹ̀ níbẹ̀. Ṣọlá pé bẹ̀ níbẹ̀. Gbogbo nínú pátápátá Ṣọlá pé ló bẹ̀ níbẹ̀. Ṣọlá pé ló bẹ̀ níbẹ̀. Ṣọlá pé ẹgbẹ́ ẹ̀rọ sí ẹ̀rọ. Ilé ayé ọ̀sìn ìmọ̀ ìyá fún mọ́mọ́ kan tó. Èmi ò bá lọ́wọ́ ọ̀gá lọ́dún. Mo ṣe tẹpá mọ́ṣẹ́ àwọn ọmọ ògbóró náà mọ̀. Ẹ̀yin tó lọ́kùn tán nínú wọn ò bá wọn. Wọ́n láyé afẹ́fẹ́ ọdún wọn afẹ́fẹ́. Ìkọ́lé ìkọ́lé mi ò fẹ́.
Èèyàn tọ̀gá bí bámi tọ́jú kọ́lé bọ̀ kọ́lé bọ̀ mo kí ẹ dáadáa fún wọn lọ́mọ fún wọn lọ́mọ fún wọn lọ́mọ bí pọ̀. Èèyàn kọ́ lórí mi lórí. Ọkọ̀ tàbùkìá, ọkọ̀ tàbùkìá o, ọkọ̀ tàbùkìá, ọkọ̀ tàbùkìá, ọkọ̀ tàbùkìá. Orí òde pọ̀ ká má mọ̀ tẹni, ká má mọ̀ tẹni, láti ẹ̀bọ̀ lọ́ ń wí, láti ẹ̀bọ̀ lọ́ ń sọ. Kódà tó lè pọ̀ ara mi. Orí òde pọ̀ ká má mọ̀ tẹni, ká má mọ̀ tẹni, láti ẹ̀bọ̀ lọ́ ń wí, láti ẹ̀bọ̀ lọ́ ń sọ. Kódà tó lè pọ̀ ara mi. Ọ̀gá bí ọkọ̀ tàbùkìá. Èèyàn mẹ́gbọ́n láàbíyàn, ọba tí lẹ́nu ibẹ̀ tipẹ́tipẹ́. Olórí òde pọ̀ ká má mọ̀ tẹni, ká má mọ̀ tẹni, láti ẹ̀bọ̀ lọ́wọ́, kódà tó ní bọ̀ lọ́ sọ, láti ẹ̀bọ̀ ara mi. Láti yẹ, láti yẹ, ó tì, èèyàn ṣẹ́gi lọ́lá, èèyàn ṣẹ́gi lè, wọ́n ṣe kí ní àtọ́jú, ọmọ mi ṣẹ́gi, ṣẹ́gi lọ́lá, ṣẹ́gi ṣẹ́gi, màmá tèmi o, wọ́n ṣe kí ní àtọ́jú. Màmá mi ṣẹ́gi, ẹ̀gbọ́n, K-Force, ah, K-Force, ṣẹ́gi ṣẹ́gi, ṣẹ́gi ṣẹ́gi, àwọn tọ́jú bó tì í. Tósìn, ọmọ aláníyàn, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni, ọmọ ọmọ. Ọgbọ́n máa kú ó lè jáde ó jáde ní. Bámi ṣe fídíò ẹ̀. Ẹgbẹ́ fídíò sórí ẹ̀, ẹgbẹ́ ìdùnnú. Ó lè gbé báàgì owó fún mi kó yá. Eléyìí, dàbí ọlọ́wà, ó lè jáde kó yá. Ọmọ àlè, olówó àkóso ọlá ó ṣọ́ra ẹ̀. Ọmọ pé tẹ́tí ló máa ṣe wẹ́dì, owó oṣù ẹ̀ ló gbà wà ní ọdún tí. Dàbí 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 wa, dàbí ọlọ́dọ̀. Wàsíù, ó ní ọ̀lẹ́ wọn ṣe ká. Tọ́jú yá bí. Ọ̀gá ní bàbá ti ṣe. Bàbá sọ̀rọ̀ ká ní bàbá ní bàbá. Pẹ̀sẹ̀ ní ká ní bàbá ẹ̀ máa sọ. Ó sọ̀rọ̀ ká ní. Ìṣòro dáńkú ara wa.
Torí tó dúró, ó wà nígbà yẹn, ayé ní síwájú. Tó lórí, àbí sọ fún mi pé ìgbà ní sọ̀rọ̀ ó ṣọpẹ́. Ọmọ tí mo ní ló bẹ́ sá. Owó ọlọ́run tí mo mi, ó ní kí n máa kọ́ tí mo máa ń kọ́ fún ẹ. Ó ní iṣẹ́ tí wọ́n máa lẹ́nu. Ọmọ bá ní wọn. Ìlú Ọlọ́run tó dàbí ènìyàn àwọn ènìyàn ìbàdí bí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run bá tó kó ìgbà. Ó sì àwọn ìbàdí ayé jẹ́. Àwọn ìjọba wọn ti ní kó ìbàdí ayé. Ọlọ́run wọn ìgbà kájú ìgbà sí ọ. Agbára ìgbà àwọn bí ọtí. Wọn ìgbà pé fóònù máa fún ènìyàn á bá kú oṣù ẹ̀ẹ́dì. Àwọn ọmọ lọ́dọ̀ ọlọ́run àwọn ọmọ àwọn ọmọ làwọn ẹ̀dá ọmọ làwọn ẹ̀dá. Sọ́kùn ọmọ náà sọ fún wa, ọmọ burúkú wà ní èrè lórí sí ẹ. Ènìyàn mi lára ẹ̀rọ ọlọ́run ní ìyàwó àjọba bá ńlá yìí. Erùpẹ̀ àgbẹ̀sẹ̀ jẹ́ ìlú ọlọ́run ló wà sí lọ́wọ́ padà tó ayé retí ẹlẹ́yà ibo lọ́wọ́ yìí ló wà sí. Òjòló tó bá kẹ́kẹ́kẹ́ ọ̀dọ́dọ́rù ó mọ bí tó máa rọ̀ sí o ọ̀dọ́dọ́rù òjòló sílẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́ ìwọ ọmọ bí tó máa rọ̀ sí. Ènìyàn ló ráyé ọlọ́run bẹ́ẹ̀ ní òkè asọ̀rọ̀ lórí fún mi àtọ́nù. Ọlọ́run ló ní máa sọ pé àwọn wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè asọ̀rọ̀. Àwọn bá lọ lọ́rùn. Bámi tọ́jú wọn lọ bí àjàsà. Gọ́gọ́ Ẹlẹ́dùmarè asọ̀rọ̀. Ọlọ́run ló ní Dáfídì lọ́jọ́ wọn ni. Gòláyátì èmi kò lè gbàgbé. Sọ fún bàbá mi. Gòláyátì àwọn mi pé òun ló pẹ́ Dáfídì níjà o. Ó ní ìwọ ọmọ kékeré. Ó fẹ́ bá mi jìjà kájí. Ó ní màá pa ẹ́ pátápátá. Màá dẹ̀ fi ikú ẹ̀fọ́ pé lọ́jọ́ wọn kò ṣe sọ Dáfídì bá dá lọ. Ó ní wọn Gòláyátì ọjọ́ ikú rẹ̀ dé. Ọlọ́run ó ní mo bọ̀ ẹ́ lórúkọ Ọlọ́run ó wọ́n lórúkọ Ọlọ́run fún mi tí wọ́n pè é. Ó ní a máa bọ̀ ọ̀rọ̀ rárá. Bámi tọ́jú ọ̀rẹ́ kò ṣe sọ àwọn méjèèjì wọ̀ ìyá àwọn méjèèjì wọ̀ ìyá Ọlọ́run Gòláyátì bàbá. Ó ti dá gẹ́gẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ ní òkè ó sì máa ń lọ àjọba bàbá yìí. Àwọn ọmọ Ọlọ́run ló sanwó fún mi. Èyí wọ̀ yá. Ìyá ìyá wa kò wáyé. Tó sì a ò lè sá lọ. Lẹ́gbẹ̀ẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run ibi tó bá wà ló sì. Ọlọ́run kò bá mi tọ́jú lẹ́gbẹ̀ẹ́. Ọ̀gbọ́n mi wèrè lábẹ́ wèrè. Ọba lọ. Lọ́fẹ́ sọ́kọ́lá ní ọba ọjọ́ ìjọba Àdìsá ọlọ́ṣẹ́ ìṣèkọ́lọ́run ọ̀nà òsì olè. Ọba fọwọ́ padà sáré ẹ̀fọ́ para wa ní ara wa ní ìbọ̀wọ́ Àdìsá. Ọlọ́ṣẹ́ Àdìsá ọlọ́ṣẹ́ Ọmọ bá fẹ́, èèyàn bá lọ rẹ̀ ọmọ láyé ilé ìwé. Ibi ọba jókòó sí, ìbùkún ló jókòó mẹ́. Thank you. Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọ̀kan lọmọ Fábíyì, olú ọmọ kan ṣoṣo tí Elédùmarè ló bá gbé. Mo wọ́n tí wọ́n sì ní mi ò ní wọn mọ́. Tolóògbé ẹjọ́ lọ dárò káàkiri, òòrí dẹjọ́ rò, ó ṣe wọ́n lóore wọ́n sẹ́, bàbá rẹ̀ adájọ́ ẹ ṣe. Tolú òkè tí ẹkún yín mú ojú ọ̀run pọ̀ lọ́jà ara alábùsí ò lẹ́nu lẹ́nu àtúbọ̀tán wọn ló dúró ìyá ń bẹ lókè àjà ìyá ọjọ́ iwájú. Àmọ́ ní tirẹ̀ òtolú ògùn èyí ó ṣe yájú sí òòṣà ní ẹ̀wọ̀n ti mọ̀ kan máa wulẹ̀ tẹ́rí sí. Bàbá ti ṣe kó sí kò yàtọ̀. Ogun tó kún ẹ̀mọ́lẹ̀ ẹ ti ṣẹ́. Ẹni tó sọ pé wọn ò lè rí ẹ, wọ́n ti tẹ́. Ó wá kọ́tà ṣẹlẹ̀ ìyàwó ṣe òun dúpẹ́ o. Bàbá ti ṣe kó sí kò yàtọ̀. Ogun tó kún ẹ̀mọ́lẹ̀ ẹ ti ṣẹ́. Ẹni tó sọ pé wọn ò lè rí ẹ, wọ́n ti tẹ́. Ó wá kọ́tà ṣẹlẹ̀ ìyàwó ṣe òun dúpẹ́ o. Tolú mi, ìgbàgbọ́, ìgbàgbọ́. Bàbá tèmi, ẹ̀gbọ́n bàbá ọmọ ẹ̀gbá ké, ọmọ oníṣàbí àgbàgbà. Ibi ọba pè é lọ, ṣóun ló máa lọ. Ibi ọba pè é sí, Tolú mi ò kí ń gbé pọ̀. Ìyẹn làṣẹ, àṣẹ la fi bí ẹ, àṣẹ la fi wọ̀ ẹ́ dàgbà. Tolú. Àṣẹ náà wá ń sọ̀rọ̀ sí ẹlẹ́nu wá. Wọ́n ní bóyá ìlànà iṣẹ́ ẹlọ́wọ́ ti Tolú. Mẹ́ta mẹ́ta ló bá dé. Trọ́ọ̀kì tí wọ́n yapa, Ọlọ́run ló ṣe yẹn bẹ́ẹ̀. Sà létí inú. Bí mo ṣe ní tó bá rí àwọn tó jẹ́ àgbàlagbà máa bẹ́rí. Kì í ṣe wúwo Tolú. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Èrò ìwòyí ẹgbẹ́ rí bàbá gbà ó. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jàyè rẹ̀. Sà. April 29, wàá wà lórí ìjókòó, wàá wá bọ́ ọkùnrin ṣí níṣẹ́ tuntun tó lẹ́dùnmáà rẹ̀ ọba kété. Mo fi yẹn jọ, mo fi yẹn fi jọ bàbá mi, Ebenezer Obey, ọmọ Fábíyì. Wàláì, gbogbo full house fún family. Tí bàbá tèmi tó lóògbé máa kó wọ́n ní April 29. Mo fi yẹn fi jọ Tolú mi, bàbá tèmi o. Ìyẹn máa ń ṣe ìgbà lójoojúmọ́. Bó ṣe ń gbé wà nìyẹn, ẹni bá fojú di ẹ. Kò mọ̀yàn. Ariwo kọ́ ní music lọ́dọ̀ ti ẹ tó tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ sẹ́. Mo tún ní kì í ṣe wúwo. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Èrò ìwòyí ẹgbẹ́ rí bàbá gbà ó. Àlá tí Joseph lá ló sọ fún ẹ̀gbọ́n rẹ̀. Àlá tí Joseph lá ló sọ fún bàbá rẹ̀. Àlá tí Joseph lá ló sọ fún yèyé rẹ̀. Ó dàbí ti yan. Ayé ilé ayé ló lọ́pọ̀lọpọ̀. Tó bá lọ́gbọ́n fi sìnkú ara rẹ̀. Ṣóun ní tó ló fi sọ máa lọ́gbọ́n sí. Tó bá lọ́gbọ́n fi sìnkú ara rẹ̀. Àlá rẹ̀ tó ló wá fi sìnkú ara rẹ̀. Bàbá tèmi Tolú ló sọ bẹ́ẹ̀ látẹnu bàbá pátápátá. Ẹ fagiri tó bá lọ́gbọ́n fi sìnkú ara rẹ̀. Àlá Kò sóhun tó ṣòro bó sì lè wọ́n rí, tètè nípa Jésù máa bọ̀. Ó ti kú, ó ti kú, ó ti lẹ́yìn ayé já. Olóde sọ́kọ́ gàbí, ó ti kú, ó ti lẹ́yìn ayé. Wọ́n sọ̀rọ̀ bí ẹni kò máa rí. Wọ́n hùwà bá lọ́ máa lò ní o. Ṣèrántí Olúwa mi. Jọ́kọ́ pé kí ló ṣe kílákílá? Báwọn lọ́tẹ̀ àwọn bá ń bínú. Ọlọ́gbọ̀n tó gbẹ́gbẹ́ já nínú ọmọ. Agbófinró odò àgbẹ̀ lọ. Ọlọ́gbọ̀n tó gbẹ́gbẹ́ já nínú omi. Agbófinró odò àgbẹ̀ lọ. Bàbá tèmi náà gbẹ̀sẹ̀ fọ́nà ní